Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ọpẹ́ ló yẹ ọ́ o bàbá mi, arúgbó ọjọ́. Mo ní ọpẹ́ ló yẹ ọ́ o, Elódùn ọmọ àrè. Ọpẹ́ ló yẹ ọ́, kábíyá ò mọ̀mọ́ sí. Ìyìn ló yẹ ọ́, ògo ní forúkọ bàbá mi. Àtóbi tán, adára tán, bàbá mi tó tẹ́rẹ̀ rẹ kọjá rírí tán. Ọlọ́run tó pọ̀ tó pọ̀ tó kọjá yanrìn òkun. Arábáribiti àrìbìràbàtà, òkè lẹ́yìn olódodo. Mo ní ọpẹ́ ló yẹ ọ́ o. Bí mo gúnyán ò ní jẹ́, mẹ́bí bí mo roka ò ní jẹ́. Mo ní bí mo ṣe spaghetti ò ní jẹ́. Ọpẹ́ ló ń jẹ tiẹ̀. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ ló béèrè lọ́wọ́ mi. N ó mọ̀ fún ọ ni, n ó mọ̀ fún ọ ni, n ó mọ̀ gbé fún ọ ní lójoojúmọ́ ayé. Kábíyèsí Ọlọ́run àgbàlagbà oyè, ọpẹ́ ló yẹ ọ́, ìyìn ló yẹ ọ́, ògo tún yẹ ọ́. Wọ́n tún pé Mèsáyà fún wọn nìkan ṣoṣo lókè. Nǹkan ẹyọ kan tó ń béèrè lọ́wọ́ wa náà rèé. Bá a gúnyán fún ọ ò ní jẹ. Bá a rokà kó fẹ́lẹ́ bí etí, ò ní gbà lọ́wọ́ wa. Bá a tiẹ̀ bùṣe bàgà, bá a bá sọ pé spaghetti macaroni àbí spaghetti Bugatti àbí gbogbo ẹ̀ náà la fẹ́ sè fún ọ. Bó ṣe wò wá rèé. Ṣùgbọ́n nǹkan tó béèrè lọ́wọ́ wa náà ni pé ká máa fi ohùn wa, ká máa fi ọkàn wa yìn ọ́ ní gbogbo ìgbà. Ẹ yóò kí máa fi eléyìí náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín lọ́jọ́ tèní. Gbogbo yín tẹ̀ ti darapọ̀ mọ́ wa lórí ètò lénìí. Ẹ ti mọ̀ pé tá a bá ti dé sórí ètò yìí, àkọ́kọ́ júbà Elédùmarè. Wọ́n pé ewúrẹ́ tó wọlé tí ò júbà ó dẹran àmúso. Àgùntàn tó wọlé tí ò júbà ó náà dẹran àmúso ni. Àwa ò ní dẹran àmúso láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Òun ló jẹ́ káwa gbóhùn ọpẹ́ sókè ká kọ́kọ́ kí Aláùrà bíná. Bàbá tó ní ká máa bẹ̀, bàbá tó ní ká tún wà, bàbá tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè lọ́jọ́ tèní. Ẹ̀yin náà ẹ gbójú ayọ̀ sókè kájọ kí Elédùmarè. Èmi mọ̀ ń sọ fún yín, ẹ yé ṣàròyé, àròyé ò ṣe, ọpẹ́ ló ṣe é fún Elédùmarè. Kí n máa fi yẹn náà kí yín bí mo ti ń sọ. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ Ayọ̀olúwa Ìṣọ̀lá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ mo ti bọ́ sórí ètò, èmi nìkan kọ́ ni mo dé, èmi àti èkejì mi náà lájọ dé. Ìyá wa.
Èmi rèé o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes ma.
Gbogbo ilé ńkọ́?
Ilé àlàáfíà la kúkú wà.
Ṣáàfíà ni.
Àlàáfíà
Tẹ̀ ti hàn. Àti rí gbogbo ẹ̀ ní dángbìnrin bí igi.
Bí èmi náà ṣe bá yín ní àlàáfíà. Tí mo ṣe bá yín tẹ̀ ń dán gbinrin gbinrin
Gbogbo ẹ̀ ní dán ní dán gbinrin bí ìgò ló ń jíà.
Ah, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn.
Ẹjọ́ lẹ fẹ́ ro ẹ kára.
Ẹyẹ irọ́ o, má gbogbo mi rárá rárá ọ̀rọ̀.
Ká ní ìgbà tá a dé o sọ pé you look sweet, you look beautiful, you look that, you look this.
Àgbábòsílẹ̀ ṣàṣẹ̀ṣẹ̀ ń ṣe yẹn ni.
Ìgbà yẹn ni màá ṣe sọ pé Ìgbà yẹn lèmi náà máa sọ pé thank you, thank you.
behind the camera. Baby. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jàre, ẹ ti rí i pé ọwọ́ ọ̀wẹ́kẹ̀ ló bá dé láàárọ̀ yìí. Àwọn onírìhun gbé sọnù bí ó ṣe bí ọmọ láṣẹ Èdùmàrè. Ẹ tún káàárọ̀ lẹ́ẹ̀dẹ̀ yìí ní gbogbo ibi tẹ́ ti ń wò wá pátápátá lówùúrọ̀ yìí. Òwúrọ̀ ayọ̀ ni yóò jẹ́ fún gbogbo wa láṣẹ Ọlọ́run. Àwa náà la dágbére lówùúrọ̀ àná Kì í ṣe mímọ̀ ṣe o, tá a tún fi padà wá lówùúrọ̀ yìí. Ó wù Aláwùrábí kó rí bẹ́ẹ̀, òun náà ló fi rí bẹ́ẹ̀. Àwa ń gbà ládùúrà wípé ọ̀tun lọ́jọ́ tó yọ lónìí yóò sì jẹ́ ọ̀tun fún wa délẹ̀délẹ̀ láṣẹ Ọlọ́run Ọba. Gbogbo ojú tẹ fi ń wò wá pátápátá kò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Bákan náà la ń fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò gbogbo àgbáńlá ayé, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ wa ní apá kejì in diaspora, ẹ̀yin olólùfẹ́ wa lórí gbogbo social media handles wa pátápátá, a kí yín, ẹ ṣeun, ẹ kú iṣẹ́, bẹ́ ṣe ń nawọ́ ìfẹ́ sí wa pátápátá, òun náà ni à ń rí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, ọmọ wọn lóńdó ni mí, Oǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ atahun dúdú ra ohun dúdú, ọmọ àtòdòdó ra Fúlàní, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ́. Agbára ló pọ̀ bẹ́ẹ̀ fáwọn bàbá mi lóńdó lókè àgbẹ̀. Bẹ́ẹ̀ bá débẹ̀, ẹ bèrè ilé Dúdúyẹmí, wọ́n á sọ pé bẹ́ẹ̀ nìyẹn, aya wọn ló mú Èkìtì. Ẹ wá mú kalẹ̀ lónìí torí pé kí ni, ẹ má gbàgbé pé ètò yìí wà fún gbogbo mùtúmùwà pátápátá. Àwọn ọlọ́gbọ́n, àwọn onímọ̀, àwọn olóye la máa mú wá sójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, tó jẹ́ pé kò sí ní ká mú ká gbé àlejò wá fún yín kẹ́ ẹ má bù mú nínú omi ọgbọ́n wọn. Ọ̀kan pàtàkì lára àwọn ọ̀jọ̀gbọ́n náà máa darapọ̀ mọ́ wa láìpẹ́ lórí ètò níbí báyìí.
Kọ̀pọ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ máa bá wa bọ̀.
Ìṣòro èkejì mi, ẹ̀kọ́ àtótónu. Bí èkejì mi ti ń sọ lọ wípé àlejò wa pàtàkì tí a máa jọ sọ̀rọ̀ léni, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí, wọ́n ti wà nínú ilé agodo. Nígbà tí ó bá tó àsìkò tẹ́yìn fi máa rí ojú wọn, ẹ rí i pé atátò bẹ́ẹ̀ iyọ̀ sì dùn. Ẹ sì mọ̀ pé àwa méjèèjì àní sì sọ̀rọ̀ kó mọ̀ rí bẹ́ẹ̀. Àìṣe Elédùmarè, ṣùgbọ́n Elédùmarè náà ló fi rán wa.
Bàbá ló rán wa ń ṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ ọmọ kékeré tí a máa fi ṣíra wa létí lóore ni òun náà la máa pe àkórí ní àtúbọ̀tán alábòsí kì í dáa. Ó kúkú dáa, ìbá dáa, ìbá sàn. Ká kúkú sá fún gbogbo ìwà tó bá jọmọ́ ti alábòsí, tó bá jọmọ́ ti ká máa jẹyàn lẹ́sẹ̀. Gbogbo ìwà tó bá jẹ mọ́ ká tú ẹnìkan láṣìírí, ká wá fi gòkè. Àbí ká tú ẹnìkan bó tí ẹ fẹ́ fi gòkè.
Gòkè gan.
Ṣùgbọ́n kò ṣáà máa tú wọn láṣìírí ṣá.
Gbogbo àṣírí aláṣìírí tó bá wà lọ́wọ́ ẹ.
Àṣírí tó yẹ kó bò. A mọ̀ pé kì í ṣe gbogbo àṣírí lèèyàn ń bò. Ṣùgbọ́n àwọn àṣírí míì wà tí ìwọ fúnra ara rẹ máa mọ̀ pé tí n bá bo àṣírí yìí ní àsìkò yìí, ó máa go a long way. Ṣùgbọ́n ìgbà yẹn ni ìwọ wá dúró pé, kí ni, kí ni? Ah, màá tú àṣírí ẹ ní o, màá ṣe kíní kan ni o. Wọ́n ní gbogbo ṣìkàṣìkà, gbogbo ọ̀tá fàsókè yìí dó borí.
Ìdó Borí, bọ́ba ayé ò rí ẹ.
Ó ti gbà pé bọ́ba ayé ò rí ẹ, tọ̀run ń wò ẹ́.
Wò ẹ́.
Nítorí bó yí odó 25 borí, tọ̀run rí ẹ.
Ah, mo ló fẹ́ sá sí? Kò síbi tó fẹ́ sá sí.
Mo ló fẹ́ sá sí?
Àwọn olóyìnbó tiẹ̀ máa ń sọ nǹkan kan, wọ́n á ní, "If you keep my secret, there will be no scandal." Ìyẹn ni pé tó bá bo àṣírí mi, kò ní sí wàhálà, kò ní sí họ́wùhọ́wù.
Kò ní sí, Kò ní sí pé kò ní, àwọn bóyá ìwà ìbàjẹ́ àti gbogbo ẹ̀ á dínkù.
Á dínkù.
Á dínkù.
Kò ní sí yé, ah, ó tún ti ṣe bẹ́ẹ̀. Ìyẹn ni pé dandan ní ilé ayé yìí, àṣírí wà.
Bẹ́ẹ̀, àá.
So tó bá tọ́jú àṣírí mi, tí mo tọ́jú tiẹ̀, mo sọ àṣírí fún ẹ, o bò ó, wàhálà máa dínkù. Ìdààmú, ìbẹ̀rùbojo, wàhálà ilé ọkọ, láàárín lọ́kọ láya, ó máa dínkù.
Àwọn ẹlòmíì Àwọn ẹlòmíì dẹ̀ rèé kán tó fi àṣírí sí wọn lọ́wọ́ ni.
Ọlá, ó wà ń bẹ̀.
CNN dé.
Ọlá, àánú àwọn èèyàn míì ṣe mí o. Ìdí níbi tó mẹ́nu lọ yẹn. Gbogbo àṣírí tó bá ti fi àṣírí sí wọn lọ́wọ́ báyìí, mọ̀ pé ayé ọ̀tá ẹ̀ ti bàjẹ́. Torí pé wọn ò ní sọ ọ́ lójú èèyàn kan o níbi tí ó worst dé fún wọn.
CNN ló dé.
Àárín àwọn
Ó mọ̀ gbọ́, mọ̀ sọ fún lágbájá pé mi ni mo sọ fún ọ.
Tó bá tiẹ̀ tún sọ pé má sọ fún, ó wà láàárín èèyàn mẹ́ta mẹ́rin, òun sọ pé má sọ fún lágbájá pé mi ni mo sọ fún ẹ. Ohun tí wọ́n mú ẹ bí àǹtí, wọ́n mú ẹ bí ẹ̀gbọ́n, wọ́n mú ẹ bí olùdámọ̀ràn, wọ́n sọ àṣírí fún ẹ, ìwọ ló wá lọ síta, ló wá lọ ń sọ à, ó tún ń dá, lágbájá, ó ti fi lé ọkọ ẹ lẹ̀, wọ́n ti dàrú.
Ló ń
tí wọ́n rọra fi lé ẹ lọ́wọ́.
Tó bá dẹ̀ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn báyìí, nǹkan tí ò tiẹ̀ tó Tí ò tiẹ̀ tó èèyàn ń tẹ̀ ń ṣe kíní kan sí.
tí ò tó nǹkan kan ni. Ẹ má bí o, Ẹ má bí o, ẹ má bí, ṣé wọn ti mọ̀?
Ẹ bá pẹ́, àtúbọ̀tán alábòsí kì í dáa. Àtúbọ̀tán irú ẹni tó ń ṣerú nǹkan báyìí kò lè dáa. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà la máa ń gbà ṣe alábòsí. Nígbà míì gan, ẹni tí ò ṣẹ̀yìn, ẹni tí ò rọ̀ yín, ẹ tún lọ bàjẹ́ lọ́dọ̀ ẹnì kẹta àbí ọ̀dọ̀ ẹnì kẹrin, nítorí pé bóyá ẹ̀ ń wojú rere yẹn.
Ẹ̀tẹ́ náà ló máa gbẹ̀yìn ẹ̀.
Ah, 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 ẹ lọ bàjẹ́ ń bẹ̀. Ẹni à lágbájá ó sọ báyìí nípa ẹ, tàmẹ̀dùn ó sọ báyìí nípa ẹ, nǹkan báyìí ló sọ nípa ẹni yẹn náà ni ẹ mò ń sọ bẹ́ẹ̀ nù. Lọ́jọ́ tí mo rí kò kí mi dáadáa ẹ, lọ́jọ́ tí mo bá onítọ̀hún ò dẹ̀ ní mọ̀ pé àbòsí lásán ni wọ́n wá ṣe. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, gbogbo ṣàbòsí ṣàbòsí kó rántí àtúbọ̀tán.
Ọjọ́ tàtúbọ̀tán bá dé.
Nítorí pé àtúbọ̀tán alábòsí kì í dáa.
Ó máa di yẹ̀yẹ́ ni, torí àtìyàn tó lọ rojọ́ ẹ̀, àtẹni tí wọ́n ti rojọ́ fún ẹ náà tó lọ tú gbogbo wọn láṣìírí, gbogbo ẹ máa hàn kedere.
Bẹ́ẹ̀ ni.
Wàá wá wà láàárín irú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyẹn, gbẹ̀yìngbẹ̀yìn wọ́n máa dáṣe ayé wọn ni o.
Before nǹkan ó sì àwọn nǹkan tó máa ń dùn mí, nǹkan tó máa ń dùn mí ni pé tí àwọn èèyàn bá ṣe àbòsí ẹnìkan, bí á nísìn mo wá ẹnìkan wà, mo wá bá ẹ pà, ẹni yìí o, ó sọ báyìí nípa ẹ o, ó ní ìwọ báyìí ló ṣe ṣe o, ó lóòótọ́ ẹ̀ dáa, ó ní ìwà ẹ̀ ò tiẹ̀ dáa, ó ní kinní kan ò dáa. Èmi máa ń béèrè, èmi ò tó bá jẹ́ mi lẹ́ni ẹ wá sọ fún un, màá kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹni pé kí ló fi dá Ẹni yẹn lóhùn.
ẹni yẹn lóhùn. Kí ló wá sọ fún un?
Kí ló sọ fún un?
Kó tó wá máa bẹ́ mi.
Kí lẹjọ sọ débẹ̀? Nǹkan tó máa ń dùn mí nìyẹn pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn tí wọ́n máa ń ṣàbòsí fún yìí, ẹ máa ń tètè gbàgbọ́ Nínú àbòsí tí wọ́n gbé wá tí ò tiẹ̀ tó jìnnà sóòótọ́, nítorí pé ẹni tó wá sọ fún ẹ pé lágbájá sọ báyìí, tàmẹ̀dún sọ báyìí, ẹni tó wá sọ fẹ́mi bẹ́ẹ̀ tí mo fi wá sọ fún ẹ, ó sì ń padà bọ̀ wá bá ìwọ náà láti wá sọ tèmi.
nínú nǹkan tán gbé wá yẹn. Bẹ́ẹ̀ ni pé tàmẹ̀dùn yẹn o, òun náà sọ báyìí, òun náà ṣe báyìí. Ṣùgbọ́n wọ́n máa ń gbàgbé pé ọjọ́ kan, ọjọ́ kan ń bọ̀ tí lágbájá àti tàmẹ̀dùn tó máa papọ̀, tọ́rọ̀ máa papọ̀.
Ó lè pẹ́.
Á wá dà léwọ làkàṣègbè lórí.
Àti ò pẹ́ rárá, ó lè pẹ́ Ṣùgbọ́n wọ́n ní ọjọ́ ló ń pẹ́.
Ó wà ní ríbi fojú sí o. Ìpàdé kì í jìnnà.
Òun la ṣe ń ṣe ìkìlọ̀ fún gbogbo àwa tí a ti joyè alábòsí kalẹ̀ nípa ìdí kan tàbí òmíì. Ọkùnrin kùnrin wàá gbé ẹ̀wù alábòsí, wàá gbé e wọ̀, ah, bíi kínní láti ẹ̀gbọ́n pé obìnrin ló ń ṣàbòsí.
Èwo tún ni tọkùnrin?
Ẹ ìwọ odidi ọkùnrin, wàá gbẹ́wò àbòsí wọ̀, àá farun wájú, wàá fà pọ̀ mọ́ tìpàkọ́.
Lọ́mọ
Ohun tó gbọ́ lẹ́nu he, wàá rè sọ fún bí.
Òsúná sígi, òsúngi síná.
níṣe ni Ẹ sọ pé àwa la dẹ̀ ń bọ́ yín báyìí o, àwa la dẹ̀ ń fún yín lóúnjẹ.
Àtàṣọ wíwọ̀ bẹ́ẹ̀ rí wa, ẹ̀ lè sùn, ẹ̀ lè wo.
Gbogbo tó gbọ́ lẹ́nu he, wàá lọ rèé sọ fún bí fún sí sí ìyẹn náà, á bẹ̀rẹ̀ sí ní bá ẹ jà. Èmi, ọ̀pọ̀lọpọ̀ irú nǹkan bẹ́ẹ̀ ni àwọn èèyàn máa wá ń sọ fún mi, tí màá dẹ̀ wò pé
Àrò one and two papọ̀, ọ̀kan àti èjì.
one plus one, One plus one, one plus one, ó ti jẹ́ two. Kí ló bá dé? Kí ló fà á? Kí ló ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, èèyàn á bínú. Ṣùgbọ́n tó bá tún wá ro ọ̀kan pọ̀ méjì, wá wò pé ẹni, even ẹni pàápàá tó wá rojọ́ fún mi, kí ló fẹ́ gbà bẹ́ẹ̀?
lòun náà- Kí ni wọ́n rò débẹ̀ gan? Ẹ àkíyèsí rèé fún gbogbo wa pátápátá náà. Tán bá ti wá ń rojọ́ fún wa, wọ́n ti rojọ́ A, B, C, wọ́n ti ro gbogbo ẹ̀ papọ̀, káwa náà ká ṣe bí ọlọ́gbọ́n ọmọ, ká sinmi ẹ̀dọ̀ lé lórí, ká rò ó jinlẹ̀ dáadáa, ká tó fèsì, káwa gan ká ṣèwádìí lẹ́nu ẹni yẹn dáadáa ohun tó bí àròyé yẹn tí wọ́n fi jọ ń sọ papọ̀.
A kúkú máa mú yẹn lọ́jọ́ Mi, à á mú yẹn lọ́jọ́ mi. Ṣùgbọ́n bó ṣe ti bá wa sí wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́ yìí pé gbogbo àwọn tó wá ń ṣe àbòsí fún yín, ẹ̀yin náà ẹ máa gbé àbòsí wò, ẹ máa gbé yẹ̀wò kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí ní máa fi hùwà. Gbogbo wọn tó dẹ̀ joyè alábòsí náà, ẹ lọ yí padà nítorí pé Olúwa ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ àfi kán ronú pìwàdà. Ẹ lè yí padà.
Ẹsẹ̀ Bíbélì tẹ́ ló yẹn lágbára.
Kí ilé ayé kó lè sàn yín gbé náà ni.
Kó lè tòrò.
Kí ilé ayé kó lè sàn yín gbé.
Oh my God.
Kí àtúbọ̀tán yín gan kó bá lè wá dáa. Nítorí pé bá ti gbọ́ ọ̀nà pé àtúbọ̀tán àwọn alábòsí kì í dáa. Ẹ jẹ́ dé òkè lọ́hùn ká rè fẹsẹ̀ rajó, ká rè gbé àlejò wa sórí ìjókòó. Tá bá fi máa padà dé, àwa àti àlejò wa lájọdé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò lórí ni orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, kejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, àlejò wa pàtàkì tá a lọ rí fi jó gbé sórí àga. Àkàndá èèyàn ni wọ́n, wọ́n sì tún jẹ́ gbajúgbajà ní agbègbè tá a wà yìí. Àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà níbí. Ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ kú kalẹ̀ sá o.
Bàbá wa lórí ètò. Ṣé dáadáa lẹ dé?
Dáadáa la dé.
Gbogbo ilé ńkọ́ sà?
Àlàáfíà ni gbogbo ilé.
Ṣáwọn ọmọ mi ní kẹ́ máa kí wa.
Ah, wọ́n ní ká máa kí
Ẹ sọ fún wọn páàrin obìnrin méjì lẹ̀ ń bọ̀.
Wọn ní mummy ò ní choice than pé kán fi Ọlọ́run sí wọn.
Kán endorse ẹ̀.
Ẹ bá wa kí wọn lọ́hùn o. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé mọ́.
Ìyá lè ti rí ojú àlejò wa kó ti gún régé tó dùn wò tó ṣe gbogbo ẹ̀ ló ó ṣẹlẹ̀ńkẹ́jẹ. Èmi tí ẹ rò bí èèbó ni bọ́dà wa nígbà tí wọ́n kọ́kọ́ wọ inú ilé agodo pé, "Ah, ah, èèbó ló wọlé yìí o, ọjọ́ wo mo ti rí èèbó gbẹ̀yìn?"
Lórí ètò ìjíròrò òwúrọ̀.
Èèbó náà ni wọ́n. Bọ́dà wa lórí ètò, ẹ bá wa ṣe àfihàn ara yín fún àwọn aráalé, orúkọ yín àti bóyá agbègbè bí ìlú tẹ́ ẹ ti jáde wá.
Orúkọ mi ni Motọ́lání Ojúrí. Ìlú Ìmàkà ní Ìjẹ̀bú Òde ni mo ti wá.
Ọmọ yé mi rò ń wá.
Èmi.
Ọmọ yé mi.
Ìlú Ìkẹ́nnẹ́ ni mo ti kàwé. Tó túmọ̀ sí pé mo máa ń lọlé dédé.
Yé mi.
Dáadáa.
Ẹ máa gbọ́ Jẹ̀bú nìyẹn o.
Dáadáa.
Ah, nígbà tí mo dẹ̀ ti ń sọ pé ọmọ yé mi rò ń wá, ẹ dẹ̀ dá mi lóhùn. Ẹ dá mi lóhùn. Ẹ má fi ṣèbínú.
Wọ́n fẹ́ oppress mi léni.
Fún àǹfààní àwọn
Bá mi ẹ
Ẹ sọ, ẹ sọ, ẹ sọ, ẹ sọ̀rọ̀.
tí ó wà nílé, a sọ èyí tí
Ẹ tí ẹ sì, èmi ń kí yín, ẹ tí ẹ sì dá mi lóhùn náà. Ọmọ Ìjẹ̀bú ni yín. Ẹ sọ bá mi.
Ẹ káàárọ̀.
Ah, ẹ gbọ́ Jẹ̀bú. Ẹ gbọ́, ẹ gbọ́. Ẹbí mi sọ sí yín, ẹ dẹ̀ máa dá mi lóhùn. Ah, àbúrò mi o, ẹ sọ o, bó lẹ ti há o. Màá fẹ́ sọ pé dédé náà rè dá náà o.
Ìmàkàrẹ́ o.
Ẹ má bínú, ẹ̀yin aráalé, èmi náà ní lọlé ni. Ẹ tún bá mi ṣe àfihàn ara yín yẹn lẹ́ẹ̀kan sí i.
Mo jẹ́ alága fún ẹgbẹ́ àwọn àfín ní ìpínlẹ̀ Èkó, ìyẹn tí a mọ̀ sí Albinism Association of Nigeria Lagos State Chapter. Fún ìyẹn ló ẹgbẹ́ tó ń rí sí àlàáfíà gbogbo àwọn àfín ní ìpínlẹ̀ Èkó. Mo nípa tèmi, mo máa ń ṣe iṣẹ́ oníṣòwò ni mí. A sì máa ń ta ilé, a máa ń bá àwọn èèyàn ra ilé tí àwọn olóyìnbo mọ̀ sí real estate.
Real estate. Ẹ wà into real estate. Ẹ dẹ̀ tún jẹ́ alága fún àwọn àfín ní gbogbo ìpínlẹ̀ Èkó yìí. Kí ni ẹ ṣe bára yín ní ìdí ipò alága fún àwọn àfín?
Ní ìwọ̀n ìgbà ọdún díẹ̀ sẹ́yìn, bí ọdún 5 sẹ́yìn, láti bẹ̀rẹ̀ sí máa bá àwọn tí ẹ̀yà ara ń pè níjà ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Èkó, àwọn tó fọ́jú, àwọn tí àwọn arọ, àwọn tí ọpọlọ wọn ò pé tán, tí àwọn olóyìnbo mọ̀ sí intellectual disability, àwọn ràrá, gbogbo àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni a ti bá ṣiṣẹ́ ní oríṣiríṣi ọ̀nà. Nípa bẹ́ẹ̀, nígbà tí ó yá ni pé kí wọ́n wá olórí mi fún ẹgbẹ́ àwọn àfín, a lọ fún ìdìbò ni wọ́n dẹ̀ fi yàn mí wọlé.
Yàn yín. Ẹ má bínú tí ẹ fi bára yín nídìí pé ẹ̀ ń ṣe agbátẹrù fún àwọn tí Aláàbọ̀ ara tó ní ìpèníjà nípa ara wọn àbí nǹkan kan.
Ìpèníjà.
Ṣé nítorí pé ẹ̀yin jẹ́ àfín àbí ẹ kàn nífẹ̀ẹ́ láti máa ṣe nǹkan bẹ́ẹ̀?
Ení, nítorí pé mo jẹ́ àfín. Èjì, nítorí pé kí ìyá tó bí mi tó kú, Ó ní ìpèníjà nípa ti ojú tó jẹ́ pé kó tó kú, ojú yẹn fọ́ pátápátá. Nípa bẹ́ẹ̀, tí n bá rí ẹni tó fọ́jú,
Ẹ máa understand nǹkan tí wọ́n ń go through.
láti Ọ̀rọ̀ wọn máa ń tètè yé mi, mo máa ń tètè mọ ìgbà míì tó bá ń kanra, ọ̀rọ̀ máa ń tètè yé mi. Nípa bẹ́ẹ̀, àti bá wọn ṣiṣẹ́ ó Kò ní ẹni pé mo bá wọn ṣiṣẹ́ pé wọ́n fún mi lówó, mo bá wọn ṣiṣẹ́ láì gbowó pẹ̀lú wọn.
Ó rọrùn.
So, nípa bẹ́ẹ̀, àwọn ìjọba nígbà míì tó bá máa ní nǹkan láti ṣe, wọ́n máa ń pè wá. Àwọn ìjọba ìṣọ̀kan àgbáyé tó bá ní nǹkan ṣe, wọ́n máa ń pè wá pé ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ mọ̀ nípa àwọn èèyàn báyìí, ẹ wá bá wa jókòó. Tó bá fẹ́ ṣe ìjíròrò, ẹ wá bá wa jókòó, ẹ wá bá wa fi ọgbọ́n tiyín gbé nǹkan tẹ́yin ti rí láàárín wọn. Nǹkan tí ó dẹ̀ jẹ́ kí wọ́n mú àwọn àfín mọ́ àwọn tí ẹ̀yà ara ń pè níjà ni pé púpọ̀ nínú àwọn àfín, wọn kì í sábà ríran dáadáa. Nítorí náà, ìjọba ìṣọ̀kan àgbáyé wọ́n kà wọ́n pé lára àwọn tí ẹ̀yà ara ń pè ní. Èmi inú wọn gan ò ríran rárá. Ṣùgbọ́n nítorí pé wọn kì í jáde, ẹ ní mọ̀. Àwa tó jẹ́ pé a lè jáde fúnra wa, à ń ríran fúnra wa ni ẹ máa ń rí, ṣùgbọ́n púpọ̀ púpọ̀ nínú Èmi kò lè sọdá títì fúnra ẹ̀.
Inú ilé náà wà.
Tẹ bá rí, ẹ máa wò pé, "À, kò sí nǹkan tó ṣe ẹ́, wo bó ṣe rí, kò sí kíní, kò sí gbá, kò sáwo." Ṣùgbọ́n tẹ bá súnmọ́ wọn dáadáa, wọ́n máa sọ fún yín pé, "À, iná tó wà ńbẹ̀ àbí ilé tó wà ńbẹ̀, òun ò rí kọjá ibi báyìí, òun ò rí kọjá ibi báyìí." Nǹkan tí ó fà á nìyẹn.
Ẹ jẹ́ kí n béèrè eléyìí ná, bàbá wa. Ṣé tí wọ́n bá bí ọmọ ní ààfin láti kékeré, irú ìpèníjà ojú yẹn, ṣé kò tíì sí technology tó ti wà láti tètè correct ẹ̀ láti máa ríran dáadáa, àbí generic something ni?
Iṣẹ́ Ọlọ́run àwa má rí dì ní.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n bá bímọ bẹ́ẹ̀ láti kékeré, àwọn òbí ẹ̀, wọ́n á tètè sọ fún wọn pé ọmọ yìí àfin ni, ẹ tètè máa bo ojú ẹ̀ pẹ̀lú dígí.
Láti kékeré.
Láti kékeré. Wàhálà tí àfin máa ń ní ni pé tóòrùn bá ti kó sí wọn lójú àbí tí iná bá ti kó sí wọn lójú, ẹ rí i pé ojú yẹn máa mì.
A máa mì, a máa gbọ̀n jólójóló.
Tó bá dẹ̀ jẹ́ pé ojú ọmọ kékeré ni ojú yẹn, tó bá jẹ́ pé iná yẹn bá ń pọ̀ jù, ojú yẹn á máa bàjẹ́. Ara àwọn ìpèníjà táwọn òbí máa ń ní ni pé dígí tó máa ń lò yẹn máa ń wọ́n. Wọ́n dẹ̀ máa ń wò pé ọmọ mi tẹ́ bá ra dígí fún un, ó máa ríran bẹ́ẹ̀ náà, kò ń ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá lè tọ́jú ojú yẹn Láti kékeré, di tí ọmọ yẹn bá fi máa pé ọmọ ọdún 13, ọmọ ọdún 14,
láti kékeré.
A ti overcome ẹ̀.
Á ti lè máa ṣe nǹkan fúnra ẹ̀, ojú yẹn kéré. Fún tèmi, bí n pé nípa pé ìyá tó bí mi jẹ́ oníṣẹ́ ìlera, wọ́n ti tètè mọ̀. Láti kékeré ni mo Jígí.
ti ń lo jígí.
Kò dẹ̀ kí ń ṣe dígí lásán. Dígí tó bá jẹ́ pé tẹ́ bá wà nínú òrùn, ó máa dúdú fúnra ẹ̀. Tẹ́ bá wọlé padà, ó Ó máa ṣe.
máa mọ́lẹ̀.
Ìgbà míì, odindi owó oṣù ìyá mi àti bàbá papọ̀ ló Ìgbà yẹn kẹ̀ré, ó máa ń kò yé fọ́.
máa fi rà á.
Gbogbo
Èèyàn á tún ṣeré pa, ẹ̀ tún gbá bọ́ọ̀lù.
Ìjà, yà, yà.
Dígí á tún fọ́.
Ni àwọn òbí máa ń ní ni pé, "Ah, àwọn ọmọ yìí, tó bá jẹ́ pé àfin, owó táwọn máa ná." Ṣùgbọ́n nísìnyí a ti rí àwọn ilé iṣẹ́ kan tó jẹ́ pé wọ́n máa ń fún wọn ní àwọn dígí báyìí ní ọ̀fẹ́.
Olúwa
Ọ̀fẹ́.
Àwọn náà lè jẹ́ pé àjọ náà, a máa ń bá àwọn bẹ́ẹ̀ ṣiṣẹ́, a máa ń pariwo fún wọn pé tẹ́ bá ní ọmọ àfin, ẹ mú wá, wọ́n máa fún wọn ní dígí yìí, wọ́n máa wo ojú ẹ̀, wọ́n máa fún wọn ní dígí yìí ní ọ̀fẹ́.
Ó jẹ́ lára àwọn àjàgbara pàápàá tẹ̀yin náà ń jà. Òun náà rèé, à ń sọ eléyìí náà láti máa fi dá wa lẹ́kọ̀ọ́. Gbogbo yín tẹ́ wà nílé, tẹ̀yin náà bá ní ọmọ tó jẹ́ àfin, bí bàbá wa ṣe ń dá wa lẹ́kọ̀ọ́ yìí, kẹ́ tètè máa fetí sí, torí ọ̀pọ̀lọpọ̀ títí dọ̀la ni wọn ò tí ì mọ̀.
Bẹ́ẹ̀ni.
Wípé ó yẹ kí àwọn tó ọmọ bá ti jẹ́ àfin bẹ́ẹ̀, kó tètè ra Jígí recommended àbí?
Ó nílò jígí.
Recommended.
Bẹ́ẹ̀ni, recommended Èyí tó ń yàn láàyò sọ́tọ̀ fún àwọn ọmọ wọn ti bí tó jẹ́ àfin láti kékeré.
Kó tètè rà á fún. Ó tiẹ̀ lè má jẹ́ àwọn tó jẹ́ àfin, èyí tán ti fi òògùn sí tó lè máa ran ojú wọn lọ́wọ́.
Ṣé ṣebí tí wọ́n wà lọ́tọ̀ ni?
No.
Ó wà, tó bá rí oníṣègùn òyìnbó, wọ́n á ti ṣàlàyé fún wọn Pé báyìí lẹ ṣe máa ṣe, báyìí lẹ ṣe máa ṣe, irú eléyìí ni ẹ máa gbà.
Wọ́n á kàn wo ètò.
Ní èyí tá a ṣe gbẹ̀yìn, àwọn àjọ LASODA nípínlẹ̀ Èkó àti àwọn ilé iṣẹ́ yìí, ó láwọn ilé iṣẹ́ kan tó jẹ́ pé wọ́n á wá, wọ́n á ní wọ́n máa fún wọn ní dígí yẹn ní ọ̀fẹ́.
Lọ́fẹ̀ẹ́.
Ìyàtọ̀ tó wà nínú dígí yẹn ni pé tẹ bá wà nínú ilé, ó máa funfun bẹ́ẹ̀. Tó bá ti wọnú òòrùn, Ó máa dúdú.
á dúdú.
Pẹ̀lú àwọn ọmọdé, ẹ̀kọ́ ọmọdé máa máa ṣe eré púpọ̀, máa ṣe eré síbí, máa ṣe eré sọ́hùn. Wọ́n máa fún wọn ní okùn tó máa so mọ́ láti ẹ̀yìn.
Tó máa fi so.
Tó bá jẹ́ pé tó bá ti ẹ̀ jábọ́ lójú ẹ̀,
A kàn rọra wá síbi ọrùn ni.
fọ́.
Jábọ́ sí ní àyà.
Kò ní jábọ́ sílẹ̀.
Wọ́n dẹ̀ máa máa wo ojú yẹn láti lóòrèkóòrè láti rí pé ojú yìí ó wà bí ó ṣe wà, bí ó tiẹ̀ wà dáadáa láti bẹ̀rẹ̀, ṣùgbọ́n kò bàjẹ́ sí.
Ó ṣe yẹ kó wà.
Ẹ má bínú, bàbá wa, tí a bá rí ààfin kan tó fẹ́ ẹni tí ò ń ṣe ààfin, ṣé tendency wà kó má bí ààfin?
Ẹ kò ń ṣe dandan pé tí èèyàn máa lè fi ara mi ṣàpèjúwe. Ẹni tí mo fẹ́ òun ṣe kò kí ń ṣe ààfin, mi ò dẹ̀ lọ́mọ tó jáfin.
Wow.
Mo dẹ̀ mọ àìmọye àwọn ààfin tó jẹ́ pé wọ́n ò fẹ́. Ṣùgbọ́n mo mọ àwọn ààfin kan bí méjì àbí mẹ́ta tó jẹ́ pé wọ́n fẹ́ ẹni tí ò kí ń ṣàfin tó bí ọmọ, tó bí ọmọ ààfin.
Tó dẹ̀ bí ààfin.
Ẹni tó jẹ́ gbákejì mi ààfin, tó jẹ́ ààfin, ó ní ọmọ ààfin méjì.
Gene wọn lágbára.
Ó ní agbára.
Á jẹ́ pé ẹni tó fẹ́ náà ó ní kíní yẹn nínú
ẹ̀jẹ̀.
Tó jẹ́ pé ìgbà tí wọ́n fẹ́ra.
Ṣé ó possible kí ẹni tí kì í ṣàfin kó ní gene ààfin nínú ẹ̀jẹ̀?
Ah, bàbá mi àti ìyá mi, wọ́n dúdú jù yín, wọ́n dúdú jù yín lọ. Nǹkan táwọn olóyìnbo ń pè ní carrier. Tó bá ní kíní yẹn nínú, àwọn méjì bá ní kíní yẹn nínú ẹ̀jẹ̀ wọn, ó di dandan kí wọ́n bímọ, ó di dandan kí wọ́n bímọ ààfin.
máa papọ̀, máa jáde.
Ààfin.
Tó bá dẹ̀ wà nínú ìran wọn, kò ń ṣe dandan kó jẹ́ pé nǹkan táwọn òyìnbó ń pè ní generation.
ìran wọn.
Kò ní dandan nítorí pé ẹ̀yin ní nínú ẹ̀jẹ̀ yín àbí bóyá bàbá bàbá kò ní jẹ́ bàbá. Ìran kan ò ní ní. Ìran tó máa tẹ̀lé ìran yẹn Ó máa ní.
máa ní. Ṣé kò wá sí ní medical something tí èèyàn lè fi guide against ẹ̀?
Ìyẹn a tí ní bí. Ṣùgbọ́n ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, a lọ fún nǹkan kan, a lọ ṣe nǹkan kan lọ́tà. Mo wá pàdé bàbá àgbàlagbà kan. Wá, wọ́n ṣe ń sọ̀rọ̀, wọ́n ní à, pé ní ìlú àwọn, ní ibi tí a ti lọ ṣe nǹkan yẹn, àwọn mọ àwọn ẹbí tó jẹ́ pé ààfin wà nínú ìran wọn. Pé àwọn lè tọ́ka sí ẹbí mẹ́rin. Pé gbogbo ààfin nípa bẹ́ẹ̀, ẹni tó bá mọ̀ pé òun ò fẹ́ kí, ẹ mọ̀ pé nígbà tó jẹ́ pé ó ti pẹ́, tí wọ́n máa fẹ́ èèyàn, wọ́n máa lọ wo ìran àwọn ẹni yẹn.
ìran wọn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé báyìí wà nínú ẹni yẹn?
Ṣé lárùn báyìí, ṣé báyìí?
Ṣé báyìí wà ní ìran ẹni yẹn? Gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So àwọn wá ṣàlàyé pé, à, báwọn ṣe jókòó yìí, àwọn lè sọ orúkọ àwọn ẹbí mẹ́rin, àwọn ẹbí mẹ́rin tó jẹ́ pé ààfin máa wà. Tó bá ń ṣe ààfin, ààfin yẹn máa wà ní inú ìran wọn tí ó máa. Àwọn ẹlòmíì, ọ̀dẹ̀ bìkítà, ààfin wà nínú ìran yín, ààfin ò sí nínú ìran yín. Tẹ́ bá ti jẹ́ pé ìwà rere wà lọ́wọ́ yín, wọ́n máa fẹ́ yín bẹ́ẹ̀.
Wọ́n máa fẹ́. Ó túmọ̀ sí pé nǹkan ẹyọ kan tí ó sì lè dènà ẹ̀ nísìnyí ni pé kí èèyàn má fẹ́ ẹni tí
Tí ààfin wà nínú ìran wọn.
Àbí medical something ti wà.
Bóyá ògùn kan wà.
Ṣé ẹ mọ̀ wípé bí àwọn tó ń bí sickle cell ńsìn, wọ́n sọ pé tí wọ́n bá ti lóyún, wọ́n á lọ check ẹ̀.
lóyún bí oṣù mélòó kan.
Ṣé sickle cell ni?
Ṣé SS ni?
Ṣé kìíní kan ni?
Àbí S ni?
Wọ́n á tètè wá nǹkan ṣe sí i. Irú yẹn ni mò ń béèrè pé ṣé irú yẹn sì ṣẹlẹ̀ náà fún ààfin?
A tí ní yẹn bí. A tí ní yẹn níbí. Lókè òkun o, kò tiẹ̀ tí wọ́pọ̀ níbí.
Kò sí rárá.
Àlejò mi, àlejò wa lórí ètò, ẹ kú kalẹ̀. Ọ̀rọ̀ pọ̀ tá a máa bá àlejò wa sọ. Ṣùgbọ́n ká tiẹ̀ jẹ́ kán sinmi díẹ̀ láti ìgbà tán ti dé náà la ti ń tì wọ́n síbí tí wọ́n sàn. Bí èmi ṣe ń tì wọ́n síbí ní èkejì mi náà ń tì wọ́n sí apá ibẹ̀ yẹn lọ́hùn. Ó ní wo lẹ nífẹ̀ẹ́ sí bàbá wa tẹ́ fẹ́ ká lọ wò ó nílé, kẹ́yìn náà kẹ́ tẹ̀ fi sinmi ìṣẹ́jú 2 nílé agodo wa ká tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ.
Nípa pé mo ti ṣiṣẹ́ ní ibi tí a ti ń tẹ orin, kò sí orin tí ẹ gbé wá tí mi ò nífẹ̀ẹ́ sí.
Tí ẹ dà bẹ́ẹ̀, ẹ ti ṣiṣẹ́ ní ilé iṣẹ́ orin rí.
Èyí tó bá ti wù wá. Ó yẹ mú kan, ẹ kàn ṣáà mú kan fún wa. Bá jẹ́ ti àwa, kí Sunny Adé ni o. Bá jẹ́ tí àwọn ọmọ òde ìwòyí ni o. Bá jẹ́ tí àwọn oní gospel ni o. Ẹ ṣáà fún wa ní kan ká lọ fi fẹsẹ̀ rajó nílé.
Tọ́pẹ́ Àlàbí.
Tọ́pẹ́ Àlàbí, èwo nínú wọn?
Èyí tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde.
Kò tíì ní fọ́nrán. Ẹ fún wa, Fídíò.
Kò tí ní fọ́nrán. Okay, okay.
Ẹ fún wa ní èyí tó ti ní fọ́nrán.
Èyí tó ti ní fọ́nrán. Ìmísí.
Ìmísí.
Ṣọlá Allyson.
Ṣọlá Allyson.
Ṣọlá Allyson. Ó dáa, ẹ ṣeun bàbá wa. Bàbá wa ní ká lọ wo Ìmísí láti ọwọ́ Ṣọlá Allyson.
Látọwọ́ Ṣọlá Ọbáníyì Allyson.
Bó tiẹ̀ jẹ́ pé, kíní àǹtí wa ló kọ́kọ́ yọ sójú ọpọ́n.
Àbí o.
Ṣùgbọ́n wọ́n ní ká pé ká kọ́kọ́ bá wọn fẹnu kan yẹn.
Ká tún lọ.
Ó yà mí lẹ́nu, ó jọ mí lójú. Ó ga, tó ń jà ràìnràìn nìyẹn láti ọwọ́ àǹtí mi Tọ́pẹ́ Àlàbí. Mo ti máa sọ pé àǹtí Tọ́pẹ́ Àlàbí, à ń wá yín lórí ètò ìjíròrò òwúrọ̀. Bàbá ló ń do that thing for me. Tí mo fi ń dúpẹ́ lọ́jọ̀jọ́. Jésù ló ń do that thing for me.
Ẹjọ́ kọ́ ni.
Ah, tí mo fi ń dúpẹ́ lọ́jọ̀jọ́.
Láì wọ studio.
Àǹtí Tọ́pẹ́, àwọn ayé lórí ètò ìjíròrò òwúrọ̀. Mo kọ yẹn fún yín ní special for you lórí ètò. Ẹ o, bàbá wa ní ká lọ wo Ìmísí láti ọwọ́ Ṣọlá Allyson ká fẹsẹ̀ rajó. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, máa padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tí àwa àti àlejò wa pàtàkì pàtàkì, alẹ́ alága, ṣebí alága ni, alága fún gbogbo àwọn àfín ní ìpínlẹ̀ Èkó wa ń bí báyìí. Àwọn náà lájọ wà lórí ètò tá a sì ń fi ọ̀rọ̀ tá a fi ń jọ ń jomi torí ọ̀rọ̀. Bàbá wa, gẹ́gẹ́ bí àwọ̀ tí Ọlọ́run fún yín, tẹ̀ jẹ́ àfín, kí ni àwọn nǹkan tẹ̀ ti bá pàdé tí ò tẹ́ yín lọ́rùn nípa àwọ̀ yìí?
Láti kékeré, àwọn èèyàn máa ń fẹ́ mọ̀ nípa pé báwo ni àwọ̀ ẹ ṣe rí, wọ́n máa fẹ́ fọwọ́ kan ìran èèyàn. Ìyẹn ní èjì, oríṣiríṣi nǹkan tí àwọn èèyàn ti gbọ́ láti ilé, tó bá rí yín níta, wọ́n máa fẹ́ fi ṣe ìwà hù. Èmi, wọ́n máa fẹ́.
Bí kí ni tí wọ́n ti gbọ́?
Pé àfín ò ríran ọ̀sán, àbí pé tó bá fa ara àfín, ara ẹ̀ máa bẹ́jẹ́. Oríṣiríṣi nǹkan tí
Àwọn afẹ́ wa ṣe test run.
Bóyá ó máa bẹ́jẹ̀.
Wọ́n fẹ́ ṣe Testing, testing.
Ṣùgbọ́n oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n nílé ẹ̀kọ́, oríṣiríṣi ni a sì rí. Ṣùgbọ́n nínú ilé ẹ̀kọ́ tí èmi lọ, àjọfà ó tó ra wọn. Kò ń ṣe, nítorí ọ̀tọ̀ ni kí ọmọ lọ sí ilé ẹ̀kọ́ aládàáni, ọ̀tọ̀ ni kí ọmọ lọ sí Ilé ẹ̀kọ́ ìjọba.
Ilé ẹ̀kọ́ ìjọba.
Títí ìjọba lẹ́yìn lọ.
Ẹni gbọ́ kó wá là wá lọ.
Ẹ wá wò, ẹ má bọ̀.
Ẹ máa bọ̀ ni.
Àwa ní sunkún lọ lé sọ fún ìyá wa pé
Pé
ẹnìkan náà wà.
èèyàn báyìí
Àjọ fà á tóra wọn.
Torí ìgbà míì gan, tẹ bá sọ fún teacher pé ẹni yìí ṣe báyìí, ẹni yìí sọ báyìí, kò ní Kò ní, a sọ, a máa bi yín pé nǹkan tẹ́ni yẹn sọ, kí ló tu lára ẹ?
rí nǹkan ṣe sí.
Ìwọ náà dẹ̀ ní lè délé sọ fún bàbá àti ìyá ẹ pé nǹkan tẹ́ni yìí sọ
tó sọ àbí tó ṣe fún mi rè.
Nípa bẹ́ẹ̀.
Wá ṣèdájọ́ yẹn fúnra ra yín.
Ìdájọ́ ọwọ́ ni.
Pé àìwọ, let's go there.
Nǹkan tá à ní bí báyìí ó wà níbí. Nǹkan tá kàn mọ̀ ni pé, nǹkan tèmi kàn mọ̀ ni pé, irú ọmọ bẹ́ẹ̀ ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ níjọ́ mi.
Ó máa gba size ẹ̀.
Ṣùgbọ́n a máa ń ṣàlàyé fún àwọn ọmọ tó wà ní ilé ẹ̀kọ́ nísìnyí pé kó máa ṣàlàyé fún olùkọ́ wọn.
àwọn ọ̀rẹ́ wọn,
A dẹ̀ máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn olùkọ́ náà pé báyìí báyìí, nǹkan tí ò ní ìtumọ̀ sẹ́yìn, ó ní ìtumọ̀ sí àwọn ọmọ yìí. Fún àwọn ẹlòmíì, ó máa ń fa kí inú wọn bàjẹ́, táwọn olóyìnbo mọ̀ sí depression. Ìjọba ìpínlẹ̀ Èkó dẹ̀ ṣiṣẹ́ ribiribi nípa yẹn. Wọ́n máa ń pe gbogbo àwọn ọmọ àfín tó wà ní gbogbo ilé ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Èkó lẹ́ẹ̀kan lọ́dún.
Wọ́n máa pa àwọn olùkọ́ wọn, a máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn, a máa ṣàlàyé, wọ́n máa sọ bẹ́ẹ̀ ṣe bèèrè lọ́wọ́ mi pé kí ni àwọn ìpèníjà tẹ ní kíní.
Àwọn ìpèníjà.
Èmi ìkan ta ṣe ní ọdún tó kọjá, ó ń béèrè pé ta ló máa fáwọn.
Ìyẹn obìnrin.
Ìyẹn obìnrin, ìyẹn ò ṣe nǹkan wọ́n ní pé wọ́n máa ń pa àwọn lórúkọ oríṣiríṣi, ìyẹn ẹ lè fẹ́ yẹn kù.
Wọ́n á rẹ́ni tó nífẹ̀ẹ́ tó máa fẹ́ ẹ dandan dandan.
Tí n bá jáde síta nísìnyí, tí èèyàn bá pè mí, orúkọ tó bá pè mí, màá ti mọ ibi tó tẹ́ni yẹn ti mọ̀ mí. Kódà nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni, nílé ẹ̀kọ́ gíga ni, ní ilé ẹ̀kọ́
Orúkọ orí lórúkọ wà fún lóríṣiríṣi bẹ́ẹ̀.
Oríṣiríṣi, oríṣiríṣi.
So ẹ ti mọ̀ ẹ́ tó pè yín tó yẹ pé jọ lọ yunifásítì ni.
Ẹni tó bá pè mí lórúkọ gangan gangan, orúkọ tí mò ń jẹ́ gangan gangan, mo mọ̀ pé ẹni yìí Kò ń ṣe ilé ẹ̀kọ́ ló ti mọ̀ mí.
Ó ti mọ̀ yín ti pẹ́.
Bóyá ó mọ̀ mí ní ilé ìjọsìn àbí ó mọ̀ ibi tí ẹ pé a ti lè túra ká dáadáa ló ṣe pè mí.
Gbogbo ilé ẹ̀kọ́ yẹn lẹ ti lórúkọ kọ̀ọ̀kan tán ti sọ yín.
Lẹ́yọ
Ẹ fẹ́, ẹ fẹ́, wọ́n máa pè yín. Wọ́n máa, tó bá dẹ̀ jẹ́ pé ẹni tó lọ́yàyà, tó lọ́rẹ̀ẹ́, tó ṣe kíní ni, kò sí kó máa pè yín, wọ́n máa pè yín.
Ẹ má bínú, orúkọ tẹ wọ́n fún yín nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ńkọ́?
Ah.
Ẹ sọ fún wa. Káwọn ọ̀rẹ́ yín tó wà nílé mọ̀ pé ẹ̀yin ni o.
Let's go there. Kan ní,
Nílé ẹ̀kọ́, nílé, Nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, Ojú, Ojúrí ni orúkọ ẹbí mi.
Ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Ojú ni wọ́n máa ń pè.
Wọ́n máa ń pè yín.
Ní ilé
Girama. Ilé ìwé girama.
Ní ilé ìwé girama. Òyẹn.
Kí lẹ pè?
Òyẹn.
Òyẹn. Kí ni ìtumọ̀ yẹn?
Òyìnbó.
Òyìnbó pẹ́pẹ́.
Bẹ́ẹ̀ ṣe Bẹ́ẹ̀ ṣe béèrè lọ́wọ́ mi yẹn pé kí ni ìtumọ̀ yẹn, ìjọ́ tí mo ti dé bẹ̀ gbàrà báyìí tí mo ti bọ́ sí àárín wọn, nǹkan tó kọ́kọ́ pariwo nìyẹn. Pé, "Ah, ẹ má pè bẹ́ẹ̀, ẹ má sọ."
Òyìnbó dé.
Bí mo ṣe jókòó sí bíbà yìí, 30 ọdún ti kọjá, ẹlòmíì ò mọ orúkọ mi, tó bá ń gbé kó kọ orúkọ mi sílẹ̀, tó bá bí pé kó kọ orúkọ mi, orúkọ mi àti orúkọ bàbá, ẹlòmíì ò mọ̀.
Kò ní lè Òyẹn.
Òyẹn.
Ó dáa.
Ó lágbára
Ẹ jẹ́ fi mọ́ bẹ̀. Gbogbo ẹ̀yin tó yẹn, òyẹn ló wà lórí ètò Ìjíròrò báyìí.
Òyẹn rèé o.
Lẹ́ni tẹ́ ẹ tí ń wò pé àṣé òyẹn ni, Òyẹn ni o.
Àbó òun kọ́.
Bàbá wa, gẹ́gẹ́ bí ẹ ṣe ti ní àwọn èyí tó jẹ́ ìpèníjà gẹ́gẹ́ bí àwọ̀ yín náà lẹ máa ní àwọn èyí tó jẹ́ ìwúrí.
Bẹ́ẹ̀ni, àwọn nǹkan tó dùn mọ́ yín nínú.
Tó dùn mọ́ nínú. Nǹkan tó wà níbẹ̀ ni pé, irú ilé tí mo ti jáde wá àtàwọn ọ̀rẹ́ tí mo ní, wọ́n tọ́jú mi dáadáa. Àti ilé kò sí, láti kódà ìgbà tí mi ò bá àwọn òbí mi gbé gan, àwọn ibi tí mo bá gbé, ọmọ méje lọ ní, èmi lọmọ wọn kẹjọ. Wọ́n tọ́jú mi dáadáa. Kò sí nǹkan tí irú ìfẹ́ tí mò ń wá ní ìta.
Èèyàn wá rí òyìn ẹ̀ kò ní tọ́jú ẹ̀. Òyìnbó.
Nǹkan tó kàn jẹ́ ìwúrí fún mi bẹ́ẹ̀ ni pé tí n bá dé ibì kan, kò ní sí pé bóyá wọ́n wá mi àbí mo wá
Bẹ́ẹ̀ ni o, identity yín ti wà bẹ́ẹ̀.
Bóyá arìnrìn-àjò àwa dé,
You have your identity.
Ìmọ́lẹ̀ dé.
ẹni tó wá gbé mi, wọ́n pé òun ò rí mi, ó máa rí mi, àbí àbí mo fẹ́ pàdé èèyàn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń wá mi káàkiri.
Wọ́n á rí yín o.
Kò jọ.
Àwọn pé, à, kí lẹ wọ̀, kí ni bàtà wo lẹ wọ̀, aṣọ wo lẹ wọ̀.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Nígbà tẹ́mi gan ṣì ń wá orúkọ yín kiri lánàá, kíákíá lẹ sọ fún pé èmi ni. Mo ní kíákíá mo ní, à, ẹ má bínú. Ẹ já ṣe báyìí, ẹ ní ẹ fẹ́ ẹni tí òun jẹ́ àwọn onírú aláwọ̀ bíi tiyín. Kí ni ẹ ṣe ṣe àwọn àdojúkọ wo lẹ bá pàdé kí wọ́n tó lè jẹ́ òun fún yín?
Àbí ẹ ní àdojúkọ kankan?
Nígbà tí kí n tó pàdé ẹni tí mo fẹ́, ó láwọn ilé kan tí a lọ, mo ti mọ̀ láti bẹ̀rẹ̀ pé, kódà tẹ́ni tó bá nífẹ̀ẹ́ mi gidigidi, ilé tí n bá dé, tó bá ti gbà mí tọwọ́ tẹsẹ̀, kódà ẹni yẹn fẹ́ mi dọ̀la, kó nífẹ̀ẹ́ mi dọ̀la,
Wọ́n ti pọ̀ mọ́ wọn.
Kò lè work.
Mi ò ní fẹ́. Torí àwọn àgbàlagbà máa ń pa lówe, olórin kan dẹ̀ kọ pé, tàbí King Sunny Adé ni pé, Pé aya burúkú ṣe ní, àna burúkú ni ò ṣe ní.
Ká láya tó burú. Òun náà ni. Ni ò ṣe bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ṣẹlẹ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Mo dẹ̀ ya bẹ́sẹ̀ mi sọ̀rọ̀.
Wọ́n tètè fa ọmọ wọn wọ
Mo yá bẹ́sẹ̀ mi sọ̀rọ̀.
Ṣùgbọ́n ìgbà tí mo máa pàdé ìyàwó mi, tí a dẹ̀ lọlé wọn tán gbà mí, mo rò pé,
Àti débi tá a fẹ́ sọ sí o.
Bóyá páńpẹ́ ni Nítorí àwọn ilé míì tẹ́ bá lọ síbẹ̀, wọ́n á kọ́kọ́ wò yín, kódà kó jẹ́ ọ̀rẹ́ yín ọkùnrin, wọ́n á kọ́kọ́ wò yín pé níbo ló ti rí
wọ́n dẹ fún mi o. ilé.
Níbo ló ti rí òun yẹn?
Ṣùgbọ́n bí tẹ́ bá ṣe ń lọ, wọ́n máa wọ́n máa gbà yín
Díẹ̀, díẹ̀, díẹ̀,
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, tán bá tẹ̀ tí wá rí pé ẹni tẹ́ni wà rẹ̀ lẹ̀ o.
tọwọ́ tẹsẹ̀. Wọ́n máa wá rí pé ẹni yìí ṣe kìíní. Ṣùgbọ́n ní ọjọ́ ọ̀dọ̀ tí wọ́n, ìjọ tí mo ti fẹsẹ̀ débẹ̀, ah, àwọn ti gbà mí, wọ́n ti wò pé, ah, pé ok, mo fẹ́ mọ nǹkan tí bàbá yìí ṣe gbà mí.
Ìmọ́lẹ̀ dé.
Mo wá túṣu désàlẹ̀ kòkò, mo mọ̀, mo wá rí pé àwọn náà ní
àfin níran wọn.
ní ìran wọn. Kódà àwọn yẹn kéré jù mí lọ, ṣùgbọ́n wọ́n ní ààfin náà nínú ẹbí wọn ní apá kejì. Ok.
Ibi tí mò ń bọ̀ rèé.
So, àti dé wá sí mi.
Àti dé wá sinmi, àti dé wá sinmi. Ṣùgbọ́n ẹ má bínú fún àǹfààní àwọn tó ń wò yín lé tí ẹ dẹ̀ sí ń sọ nísìnyí pé ìyàwó yín àwọn òfin, ṣùgbọ́n ẹ ti rí, ẹ wádìí pé kí ni ìdí tí bàbá wọn fi gbà yín tọwọ́ tẹsẹ̀. Ẹ tí wàá mọ̀ pé wọ́n ní ààfin níran wọn. Ṣé ẹ̀yin ò wá bí ààfin?
Mi ò bá fi àwọn méjèèjì ò kí ń ṣe.
Ẹ dẹ̀gbìn ẹ ní fẹ́ ẹ̀kan sí.
Ẹ ní bí mi sí.
Lágo mélòó máa?
Kì í pọ̀ jù.
No, wọ́n ti kó gba ọlé.
Lágo mélòó máa?
Ẹ ṣì young gan.
Bóyá a tètè bẹ̀rẹ̀ ni. A tètè A tètè bẹ̀rẹ̀ la fi ṣe méjì.
Ẹ tètè bẹ̀rẹ̀ lẹ fi ṣe méjì.
Wọ́n sọ pé àwọn méjì yẹn ti dàgbà.
Àwọn yẹn ti.
Wọ́n ti dàgbà dáadáa.
Ẹ ó yẹ kẹ́ ti ṣe jù bẹ́ẹ̀ lọ náà.
Well.
O fẹ́.
Ó yẹ kẹ́ ti ṣe jù bẹ́ẹ̀ lọ náà.
Ẹ kú àtótónu bàbá wa, ẹ kú àtótónu. Iṣẹ́ ajìjàgbara fún àwọn àfín tí ẹ̀ ń ṣe láti rí i pé gbogbo àwọn àfín wọ́n wà ní ìlera, kò sí nǹkan tó ṣe wọ́n. Ṣé iṣẹ́ yìí ṣé wàá ń fún yín ní àyè láti tún pursue àwọn career yín míì?
À ń yọ síra wọn. Ìgbà míì kẹ̀ré tá bá ṣe àwọn iṣẹ́ yìí, tó bá jẹ́ pé àwọn àjọ ìlera láti ìlú òyìnbó lọ, ìgbà míì tó bá jẹ́ pé wọ́n máa ní pé kẹ́ wá ṣiṣẹ́ fún wa, kẹ́ wá bá wa ṣe ìdánilẹ́kọ̀ọ́, kẹ́ wá bá wa ṣe ìjíròrò, ìgbà míì wọ́n máa ń sanwó, ìgbà míì wọn kì í sanwó. Kódà, bá mo wá sí ìbà ilé ni, ó ní ìjíròrò kan tó yẹ kí a lọ fún, ṣùgbọ́n nítorí pé mi ò lè wá sí ibi méjì ní lẹ́ẹ̀kan náà, mo ní kí igbákejì mi kó lọ fún tìyẹn.
lẹ́ẹ̀kan náà, Kán lọ.
Ṣùgbọ́n kò rọrùn bẹ́yẹn náà. Ṣùgbọ́n tẹ bá wò ó náà fún àwọn ààfin tó jẹ́ pé àrùn jẹjẹrẹ yọ lẹ́nu àbí bẹ́ẹ̀ ṣe sọ, tó jẹ́ pé wọ́n ní ìpèníjà kan ní ibi àbí lọ́hùn, a dẹ̀ rí pé nǹkan tí wọ́n ń là kọjá, àwa ti là kọjá, Ọlọ́run ti fún wa ní oore ọ̀fẹ́ láti ṣe. A máa nípa bẹ́ẹ̀, a máa ń tọ́ wọn sọ́nà, a máa ń ṣe bí agbẹnusọ wọn níbi tí àwọn nǹkan báyìí Ibi tí ẹnu ò bá ti tọ́rọ̀, tí ò kí ń ṣe nípa tìjà.
Ibi tí ẹnu ò bá ti tọ́rọ̀.
A máa ṣàlàyé, a máa pé báyìí ni kíní yìí ṣe rí, báyìí ni kíní yìí ṣe rí. Nǹkan tó dẹ̀ ya lẹ́nu níbẹ̀ ni pé tẹ́lẹ̀ a máa rò bóyá àwọn èèyàn mọ̀, ó yẹ kó mọ̀. Ẹ ṣáà ń láfin lójoojúmọ́, ó yẹ kẹ́ mọ̀ náà, Ṣùgbọ́n, Púpọ̀ nínú àwọn èèyàn Wọ́n mọ̀.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kẹ́ mọ̀ pé eléyìí yẹ kó rí báyìí. Wọ́n mọ̀.
Àyè dẹ̀ rí pé wọ́n ò dẹ̀ fi ṣèkà. Ṣùgbọ́n tá bá ń ṣàlàyé fún wọn, tá bá ń ṣàlàyé, ẹlòmíì míì, ẹ máa rá aláboyún tó ń bọ̀ lọ́ọ̀kan tó máa yà, tó máa, ẹlòmíì á rí yín á tutọ́, ẹlòmíì á ṣe, ẹlòmíì kò ní fẹ́ bọ̀ yín lọ́wọ́.
Ṣàlàyé. Aláboyún ń bọ̀.
Ẹlòmíì ò ní fẹ́ bọ̀ yín lọ́wọ́, ẹlòmíì ẹ fẹ́ bá ṣe nǹkan, á máa.
Orí yín.
Aláboyún á wò pé kí àfin má fò sínú òun àbí kọ́mọ òun má lọ dàfín àbí báwo.
Oríṣiríṣi ni àwọn believe.
Oríṣiríṣi ni ẹ máa rí. Nǹkan tó fà á nìyẹn tó jẹ́ pé bí iṣẹ́ náà bẹ́ẹ̀ ni pé Ọlọ́run fi rán wa ni pé nǹkan tí Ọlọ́run fi rọ àwa lọ́rùn, kò ń ṣe gbogbo àwọn ààfin náà ni àwọn òbí wọn ní ìmọ̀, kò ń ṣe gbogbo wọn náà ni wọ́n lẹ́gbọ̀n àbí tí wọ́n ní àbúrò tí wọ́n gbárùkù tí wọ́n bẹ́ẹ̀, tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ wọn, tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ wọn máa ṣe ìyẹn Ọlọ́run fi yẹn
Máa dúró tì wọ́n, ó fi kẹ́yìn.
Kẹ́yìn, ó fún ẹ̀yin ní grace yẹn tó pọ̀.
Irú nípa bẹ́ẹ̀, nǹkan tí ó fà á nìyẹn pé nǹkan tí Ọlọ́run fún wa, ká náà fi ran
àwọn tó kù lọ́wọ́. Ẹ ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan, ẹ ní ẹ fẹ́ràn láti máa mójútó àwọn ààfin, Láti bá wọn sọ̀rọ̀ nípa àrùn jẹjẹrẹ àti gbogbo ẹ̀. Ṣé ó túmọ̀ sí pé àwọn àfín wọ́n prone láti tètè ní àwọn àrùn ju àwọn tí wọ́n ò fín lọ?
Nípa pé nǹkan tí ó ń jẹ́ kí ara dúdú, òyìnbó ń pè ní melanin, àwa ò ní. Òun dẹ̀ ló máa ń jẹ́, òun ló máa ń dáàbò bo ara láti òòrùn.
Inú òòrùn.
Òòrùn tó dẹ̀ ń ràn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Kódà ní oyè ọdún díẹ̀ sẹ́yìn, ó máa ń fà nípa bẹ́ẹ̀ àrùn jẹjẹrẹ.
Ó lágbára.
Kódà ṣẹ́jú jẹjẹrẹ gan. Ó máa di pé ẹni tó jẹ́ àfín, ó máa ní, ara ẹ̀ máa jó. Ó máa pupa gan tó bá dúró sínú òòrùn, ó máa pupa gan. Tó bá bẹ̀rẹ̀ sí máa ní yẹn láti ìgbà sí ìgbà, tó bá yá, ó máa di jẹjẹrẹ. Wọ́n á ṣe ṣèdánilẹ́kọ̀ọ́ fún wọn ní pé kò ń ṣe pé ẹ lè jáde sínú òòrùn. Ení, ẹ máa láti lo ìpara tó máa dáàbò bo ara yín.
Àwọ̀ yín.
Ìpara yẹn pé oríṣìíríṣìí. Èyí tó bá, ó pé oríṣìíríṣìí, ení, èjì, ó wọ́n. Ẹ̀ta, èmi
Ṣé ó wá yẹ kó wọ́n? Kò yẹ kó wọ́n now.
Ah, ó yẹ kí ìjọba ti ṣètò gbogbo yẹn náà.
Ìjọba ṣe díẹ̀ kó tó ni.
Kò tó ni. Ṣáfin pọ̀ tó bẹ́ẹ̀ ní àgbáyé ni àbí lórílẹ̀‐èdè yìí?
Ẹ rí pé mo ṣe ń sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan, mo ń sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Èkó. Torí ìpínlẹ̀ Èkó ni Àwa mójútó ìjọba ìpínlẹ̀ Èkó ni àtijọ́
ẹ̀yin mójútó. ẹjọ́ ń fà á.
Bẹ́ẹ̀ ni.
Bára fà á láti ní ọ̀rọ̀ tí tó ra Báyìí lẹ ṣe kò tó gbogbo àwọn tó jẹ́ alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ Èkó, kò sí èyí tí
Àwọn ni wọ́n dẹ̀ ń ṣe ribiribi tí wọ́n ń ṣe.
Ẹ kì í bá sọ̀rọ̀.
Àti ìjọ
fọ̀rọ̀ tó jómi tó rú ọ̀rọ̀.
Nípa bẹ́ẹ̀, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò gbà, kò dìjà. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ṣe dáadáa. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ṣe tí wọ́n ṣe dáadáa.
Ó kù díẹ̀ káàtó.
Èmi wà wọn ò mọ̀. Tó jẹ́ pé wọ́n fi ṣèkà. Èmi dà tó jẹ́ pé wọ́n mọ̀.
Wọ́n gbójú.
Tí wọ́n dẹ̀ kò kàn wọ́n.
Ẹ ti.
Ìyẹn ni pé ìpara wà lọ́tọ̀ fún àwọn tó fín bíi tiyín báyìí.
Bẹ́ẹ̀ni, wọ́n ń pè ní sunscreen. Tẹ bá fi para, Ó máa, kò ní jẹ́ kí oòrùn kó wọnú.
Nítorí àwọ̀ ara yín.
Ó máa close àwọn pores tó wà Àbí ihò tó wà lára.
ẹni yẹn. Bẹ́ẹ̀ni, ẹ fi para, ẹ fi pa ojú. Ara nǹkan tó wà níbẹ̀ ni pé ẹlòmíì òun fẹ́ máa lò ó torí kò jẹ́ kí aṣọ èèyàn tó ọjọ́. Wọ́n á wò pé aṣọ mi máa bàjẹ́,
Aṣọ máa gbó.
Torí kẹ́míkà.
A dẹ̀ ń ṣàlàyé fún wọn pé ìkan ló máa mú.
Bẹ́ẹ̀ ni, wàá pẹ́ láyé, ojú ẹ̀ ò ní rí
Tó bá jẹ́ pé aṣọ wàá rà míì, wàá ra aṣọ míì, o ò ní fẹ́ kí Àrùn jẹjẹrẹ.
Ṣùgbọ́n àwọ̀ míì ò lè rà á.
Ìtorí náà la ṣe ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn ní ìgbà kan. Ìjọba ìpínlẹ̀ Èkó rà, ṣùgbọ́n kò débi kankan.
Ẹ̀mí ò gbé.
Nígbà èrò ti pọ̀ náà ju, èrò ti pọ̀. Ẹ ṣeun bàbá wa, Sáré.
Àfín gan wà expensive.
Bẹ́ẹ̀ ni.
Àfín wà expensive láti tọ́ o.
Tẹ bá rẹ́ni tó bá gbé ọmọ àfín dání.
Ká máa yìn.
Owó ló gbé dání o.
Yorùbá, wọ́n á sọ fún wọn pé ibi tẹ́ ẹ̀ náwó sí ní eléyìí.
Golden.
Ẹ mọ̀ pé níbo ni ká ti bẹ̀rẹ̀, ṣé aṣọ tó ń wọ̀ ni
àbí ti díngí,
ìgò ojú ẹ̀,
nǹkan tó fi ń
àbí tó fi ń para.
àbí tó fi máa para.
Àbí dígí tó ń wọ̀ ni.
Ó túmọ̀ sí pé oúnjẹ gan, irúfẹ́ oúnjẹ gan. Ó tún
Kò sí oúnjẹ kankan pé àfín ò kí ń jẹyọ̀, òun ṣe kíní yẹn, òun ṣe, kò ń ṣe.
Kí ni ìdí tán ṣe ní àfín ò ń jẹyọ̀?
Kò sí, àfín jẹyọ̀.
Àfín jẹyọ̀.
Òrùn nìkan ní.
Ní kókó bẹ́ẹ̀.
Òrùn àti iná.
Ẹ ṣé àlejò wa, àsìkò wa ti sáré. Ó dùn mí dùn pé a pè yín, ẹ dẹ̀ jẹ́ wa.
Ẹ ṣeun.
Ṣé tá a bá tún pè yín lọ́jọ́ mi, ṣe máa dáhùn báyìí? Nítorí a sì ní ọ̀rọ̀ tó pọ̀ tá a fẹ́ béèrè, ṣùgbọ́n àsìkò wa sáré léni. Fún àǹfààní àwọn tó ń wò yín, bóyá wọ́n sì ní ọ̀rọ̀ kan tàbí èkejì tàbí ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ bi yín fúnra ra wọn, bóyá wọ́n ní ọmọ àfín àbí nǹkan kan. Ẹ bá wa pe àwọn social media handles yín, ibi tí wọ́n á ti bá yín pàdé lórí ẹ̀rọ ayélujára.
Tọ́lání Ojúrí lórí Facebook.
Tọ́lání Ojúrí lórí Facebook.
Tọ́lání Ojúrí lórí
Lórí Instagram.
Bẹ́ẹ̀.
TikTok ńkọ́?
TikTok.
Ẹ sí ńbẹ̀. Tọ́lání Ojúrí. Ibẹ̀ lẹ máa ti bá bàbá wa pàdé.
Twitter ńkọ́?
Tọ́lání Ojúrí.
Ẹhẹ́n.
Tọ́lání Ojúrí. Gbogbo ibi tí ẹ máa ti bá bàbá wa pàdé, ẹ̀yin ṣáà ti tẹ Tọ́lání Ẹ ó kí ló kọ́kọ́ ṣókí ọ̀nà ọbẹ̀ ògì.
Ojúrí.
Èkejì mi ó yá àbọ̀ ṣẹ́jú.
Kódà eléyìí ju ṣókí lọ, oníyàn ṣe, ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tẹ̀sí bá wa fìfẹ́ jẹ́.
Lọ́jọ́ òní náà, ẹ ṣé. A ti sọ fún yín pé omi pọ̀ lámù wa tá máa mu, ìwọ̀nba lẹ mú nínú ẹ̀ lónìí. Lọ́jọ́ mìíràn tá bá gbé bàbá wa wá, ẹ túbọ̀ mu púpọ̀ níbẹ̀. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Káfíńrí àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la. Ẹ pàdé mi lórí ẹ̀rọ alátagbà Instagram, TikTok, @ayọ̀ngbénu_alaga. Ẹ ṣeun púpọ̀.
Ó ṣeun ìkejì mi, bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò. Ó ga jù léni lórí ètò, ṣùgbọ́n ó dàbí ká máa jẹ lọ wọ́n ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n Ọ̀fà ọ̀fun kò jẹ́.
ó ń fà.
Nǹkan kan sọ sí mi lọ́kàn bí mo ti ń dágbére lórí ètò ilé ní bàbá wa fún àbọ̀ ṣẹ́jú torí àsìkò wa ti sáré. Ẹ kàn bá mi gba àwọn tán ní ọmọ àfín ní àmọ̀ràn tí wọn ò dẹ̀ fẹ́ fi wọ́n máa yangàn. Àmọ̀ràn kékeré ká máa dágbére tán pátápátá.
Ẹ̀yin tí ẹ ní ọmọ àfín nílé àti ẹ̀yin tí ẹ jẹ́ àfín, nǹkan tó da ni àfín. Ení, èjì, àwọn Yorùbá máa ń pòwe pé àfín kì í wọjà.
Kí gbogbo ojú má rí.
Kí gbogbo ojú má rí.
Bẹ́ẹ̀ ni, gbogbo ojú ló máa ń kí.
Ọjà ní kọ́kọ́, kò síbi tí ẹ bá wọ̀ tí àwọn èèyàn ò ní rí yín. Wọ́n máa sọ pé ọmọ yìí lógo, ọmọ yìí lógo. Tí àfín
Ibi tógo ti ń bẹ̀rẹ̀ náà nìyẹn.
Ológo làfín, bẹ́ẹ̀ ni.
Ògo tí yín Kò, ọ kì í ṣàpèjúwe àfín ní ọ̀rọ̀ tó pọ̀. Àfín ni, àfín jẹ́, àfín ni.
Ó ti dé.
Ẹ ti rí.
Kò ṣokoléètì, kò pupa, kò dúdú. Ẹ ṣeun bàbá wa. Bàbá wa sọ pé ohun àmúyangàn náà ni àfín. Inú mi dùn láti bèrè eléyìí. Gbogbo yín tẹ̀ tí àwọn ọmọ yín mọ́lé torí wọ́n jẹ́ àfín. Ẹ gbé wọn síta, ẹ jẹ́ kán ṣe rere.
Ọmọ ológo ni wọ́n.
Gbogbo nǹkan tó dáa tó yẹ kẹ́ ẹ fi tọ́jú wọn, òun ni kẹ́ ẹ béèrè fún lọ́wọ́ àwọn tán ní ìmọ̀ nípa wọn kí wọ́n tọ́ yín sọ́nà. Nítorí pé a ní fi ọwọ́ ara wa ti ògo àwọn ọmọ wa mọ́lé nítorí àwọ̀ lásán.
Lásán. Kíní kan, kíní kan lásán dẹ̀ ló mí síbẹ̀.
Tí wọ́n ní. Nígbà tẹ́mi tí ẹ kọ́kọ́ rí bàbá wa, èèbó mo Èèbó mo pè wọ́n torí wọ́n tún ara wọn ṣe, wọ́n sì rẹwà.
Mo pè wọ́n o.
Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ẹ pàdé mi lórí gbogbo social media handles pátápátá, @OnabajoOlawale, @OnabajoOlawale. Tí wọ́n jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ fẹ́ bá wa sọ̀rọ̀, Kaftan TV Yorùbá náà ni. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Wẹ́ẹ̀ la máa rí tàṣí máa fún yín lésì tó dáa. Ẹ bàbá wa èkejì mi, ẹja jọ máa jọwọ́ sáwọn ará ilé pé ó tún dàbọ̀, ó tún dìgbà kan náà. Ire o.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.